Leads to impotence if it's not taken care of.
Kódà bí wọn ò bá tọ́jú ẹ̀, a máa já sí pé wọn ò ní lè ṣe.
These children they are predisposed to infections.
Àwọn ọmọ yìí, àwọn àrùn kéékèèké kan wọ́n máa lè fi ara kó nígbà púpọ̀.
Like pneumonia,
Fún àpẹẹrẹ, òtútù àyà.
Infection of the brain, meningitis,
Fún àpẹẹrẹ, meningitis.
Infection of the bone, osteomyelitis.
Fún àpẹẹrẹ, àìsàn tí ń bá eegun jà, osteomyelitis.
They also have other problems.
Wọ́n ní àwọn ìṣòro míì pẹ̀lú.
I may not be able to give everything because of time.
Dókítà lè má lè sọ gbogbo ẹ̀ tán lónìí nítorí àsìkò.
But there are some peculiar ones. We find that some of them, by the time they get to adults,
Àwọn kan wà tó jẹ́ pé àsìkò tí wọ́n bá di àgbà,
they are limping.
wọ́n wà máa tẹ̀ yẹ́ńkẹ́ yẹ́ńkẹ́.
Because the head of the bone of the thigh has been destroyed.
Nítorí pé orí eegun yẹn, ibi tí eegun ti kanra wọn, wàhálà ti bá a.
These children also have stroke.
Wọ́n á tiẹ̀ mọ́ ní àrùn ẹ̀gbà pẹ̀lú. Rọmọlápá, rọmọlẹ́sẹ̀.
Yes. When you find stroke in a child, it's likely
Tá a bá rí àrùn rọmọlápá rọmọlẹ́sẹ̀ nú ọmọdé,
the commonest cause is sickle cell disorder.
tí máa ń fà ní àrùn àwọn èèyàn ọ̀tọ̀ wọ̀nyí.
Some may not manifest with this typical stroke that we see in adults.
A tiẹ̀ lè má rí àwọn míì tí ó ṣe ìfarahàn àìsàn yìí pẹ̀lú rọmọlápá rọmọlẹ́sẹ̀ tá a máa ń rí nínú àwọn àgbàlagbà wọn.
But some of them, their school performance begins to go down.
Àmọ́ bí wọ́n ti ń ṣe féfé sí nílé ìwé yóò máa wálẹ̀.
Now, despite all that I've said,
Pẹ̀lú gbogbo ohun tí dókítà ti sọ yìí,
most of these children enjoy periods of relative good health.
wọ́n máa ń ní àsìkò kan tí ara wọn máa yá gágá.
However, in between, they have what's this illness that we call crisis.
Láàárín àsìkò tí wọ́n ní dídá ara àti àìdá ara yìí,
And the causes of crisis include infection.
àwọn tí máa ń fa wàhálà fún wọn ni àwọn kòkòrò àrùn kéékèèké kan tó ti wọlé ságọ́ ara wọn.
The very important one in our environment is malaria.
Èyí tó wọ́pọ̀ jù ní àárín wa ni ibà tá à ń pè ní malaria.
We have other infections.
Àwọn òmíì wà tí ìmọ̀ ṣàkóbá.
Then, when they are tired,
Tó bá rẹ̀ wọ́n,
for example, maybe they have overworked themselves,
bóyá wọ́n tiẹ̀ ti ṣiṣẹ́ tí wọ́n ti ṣiṣẹ́ lọ́pọ̀lọpọ̀,
then they can develop a crisis.
wọ́n lè ní wàhálà àrùn tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí.
When we talk badly to them, we make them unhappy.
Tá a bá sọ̀rọ̀ kò bá kùn gbé sí wọn, àìjẹ́ kínú wọn kó dùn,
When they are sad, they can develop a crisis.
wọ́n lè ní ìfarahàn àìsàn yìí.
And I want to place emphasis on this point because most of our mothers, out of frustration, we talk to them and that kills their spirit.
Mo fẹ́ ṣe àtẹnumọ́ àárín yìí nítorí pé ọ̀pọ̀ nínú àwọn ìyá wa, bóyá nítorí wàhálà tí wọ́n ti ń dojú kọ nípa títọ́jú àwọn ọmọ yìí, wọ́n á máa sọ kò bá kùn gbé ọ̀rọ̀ sí irú àwọn ọmọ bẹ́ẹ̀.
The Bible says that the power of life and death is in the tongue.
Pé agbára ikú àti ìyè orí ahọ́n ló wà.
When you speak ill,
Tó o bá sọ ọ̀rọ̀ àìdáa,
you are killing their spirit.
ńṣe ló ń pa ẹ̀mí wọn.
We should learn to encourage them.
Ẹ jẹ́ ká máa ru ìgbàgbọ́ wọn sókè.
After all, it's not even their fault that they have this condition.
Ṣé ẹ sì mọ̀ pé kì í ṣẹjọ́ wọn ní àìsàn yìí?
So please, let's bear this in mind.
Ẹ jẹ́ ká léyìí nínú ọkàn wa.
Then cold weather, very cold weather,
Pàápàá jùlọ ní àsìkò ọ̀gìnìtìn tàbí tígbà tí nǹkan bá tutù,
or if the weather is very hot,
tàbí tó bá gbóná jù pàápàá,
they can go into crisis.
wọ́n lè ní wàhálà àìsàn yìí.
The sickness of vomiting and diarrhea,
Ìgbà míì tí wọ́n bá tiẹ̀ ń bì tàbí tí wọ́n ń bì tí wọ́n ń yàgbẹ́,
it will also cause them to go into crisis.
ó lè jẹ́ kí wọ́n ní àìsàn yẹn pẹ̀lú.
Sometimes we don't even know the cause of the crisis. They just go into crisis.
Ńgbà míì gan, àwọn dókítà gan etí ẹ mọ kí ló fà á, kàn sáré pé wọ́n ń ṣàìsàn ni.
The truth of the matter is that these children do die.
Òótọ́ ọ̀bẹ ni pé àwọn ọmọ ìyá máa kú o.
And the commonest cause of death in them is pneumonia,
Èyí tí wàá máa fa ikú wọn jù ní òtútù àyà tí wọ́n pè ní pneumonia, àbí kí àwọn àìsàn.
infection.